Ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ní àwọn ṣetán láti gùnlé ìfẹ̀hónúhàn alágbára lórí ọ̀wọ́ngógó tá à ń kojú. Àbẹ́ ti gbàgbé wípé ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, làwọn ẹgbẹ́ láwọn ìpínlẹ̀ gbogbo, làwọn ọ̀dọ́ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n ti fárígá, ni wọ́n ti ń jáde láti máa fẹ̀hónúhàn. Ẹ wo ìfẹ̀hónúhàn tó wáyé nílùú Ìbàdàn, níbi tí àwọn èèyàn ti mú orin sẹ́nu, tí wọ́n ń kọrin oríṣiríṣi orin àti àkọlé tó ń pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí bí nǹkan ṣe gbẹnu sókè lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ náà sọ̀rọ̀ wípé àwọn ṣetán láti gùnlé ìfẹ̀hónúhàn alágbára, ṣùgbọ́n ṣá, Ààrẹ Bọ́lá Tinubu àti iléeṣẹ́ ààrẹ wọ́n ti ń dún mọ̀wúrú mọ̀wúrú wípé tí ẹgbẹ́ òṣìṣẹ́ bá fi lè dáṣọ orú ìwà bẹ́ẹ̀ ṣòro wípé wọ́n gùn lé ìfẹ̀hónúhàn alágbára, ohun ojú wọn bá rí nìkan faramọ́. Kódà wọ́n gba ọ̀nà òfin fi kẹ́ páńpẹ́ sí wọn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ wípé àwọn èèyàn tí wọ́n fi èrò àti ọ̀rọ̀ wọn wọ̀n, wọ́n fẹ́ kí ẹgbẹ́ òṣìṣẹ́ kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì, nítorí wọ́n rí ẹgbẹ́ òṣìṣẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan kì í ṣe fún ẹgbẹ́ òṣìṣẹ́ nìkan tó ń jà fẹ́gbẹ́ òṣìṣẹ́, ṣùgbọ́n ajàfẹ́tọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí ẹgbẹ́ òṣìṣẹ́ sí. Ṣé wọ́n wá fẹ́ gùn lé ìyanṣẹ́lódì ṣá? Ẹ wo, ẹ máa bá wa bọ̀.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, Manufacturers Association of Nigeria, ìyẹn ẹgbẹ́ àwọn tí wọ́n ń ṣe àwọn ohun oríṣiríṣi ní orílẹ̀-èdè yìí, mà ti jẹ́ ó di mímọ̀ pé pẹ̀lú bí gbogbo ọ̀rọ̀ ṣe ń lọ yìí, àwọn ò mà lérò pé làásìgbò tí àwọn ń kojú mà ti fẹ́ẹ̀ dópin. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ làwọn ti dà sílẹ̀. Bákan náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ pé àwọn ọjà tí àwọn ti ẹ̀ ń ṣe gan-an ni àwọn ò mà ríbi tà á sí, torí pé iye táwọn ń tà á síta, àwọn oníbàárà àwọn ẹ̀mí wọn ò gbé láti rà á lójúnà dọ́là tó ń lọ òkè tó ń lọlẹ̀. Wọ́n wá ń ké gbàjarè pé ọjà rèé ńlẹ̀, àwọn ò rí tà, àwọn òṣìṣẹ́ rèé, àwọn ti dà wọ́n lẹ̀. Òṣìṣẹ́ mélòó gan-an làwọn tiẹ̀ ti gbà síṣẹ́ tẹ́lẹ̀, ábọ̀sìnbọ́sí àwọn táwọn tún ní kó máa lọ lé wọn báyìí. Inú ìwé ìròyìn Vanguard ni ìròyìn yìí ti jẹyọ. Bẹ́yìn náà bá mo bẹ́ẹ̀ bá kà á síwájú, ẹ máa rí i ní wípé gbogbo wọn ti ké gbàjarè síta o. Wọ́n ti ní pé ìjọba àpapọ̀, ẹ wá nǹkan ṣe sówó dọ́là tó ń lọ òkè tó ń lọlẹ̀ yìí, torí wípé ó ti kọjá kẹ́ ẹ máa lọ fi EFCC dún màhúrú màhúrú mọ́ àwọn tó ń ṣẹ́ dọ́là lọ́wọ́ nìkan ni. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ìjọba, kí gan-an lẹ̀ ń ṣe? Ebi, ìyàn, wàhálà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń kojú, pàápàá jùlọ ní ẹ̀ka àwọn tó ń ṣe nǹkan tí à ń lò lórílẹ̀‐èdè yìí, Manufacturers Association of Nigeria, wọ́n ní pé bí ìjọba àpapọ̀ ò bá ṣọ́ra, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, torí pé wàhálà yìí máa kalẹ̀, ó máa kakọ̀.
Wọ́n ní a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí. Kú mọ̀ wípé àwọn èèyàn ti ń sọ wípé ṣé Ààrẹ Bọ́lá Tinubu, ṣé wọn ò gbọ́ gbogbo bí àwọn èèyàn ṣe ń pariwo pé ìlú le ní àbí orílẹ̀-èdè yìí kọ́ ló wà, àbí wọ́n ṣe wá gúngi ọrùn sí gbogbo bí àwọn èèyàn ṣe ń pariwo, tí wọ́n á fi ọ̀rọ̀ náà ṣe bíi pé àgbọ̀ gbọ́n tínú pé kí ló tiẹ̀ kàn àwọn ipa kó gbọ́sù tí orí ẹlẹ́gàn ń ló dàrú. Wọ́n ti padà sọ̀rọ̀, Ààrẹ Bọ́lá Tinubu ti padà sọ. Kí ni mo tó sọ gan? Wọ́n ní ṣé rí gbogbo nǹkan tẹ̀yìn ń sọ yẹn, gbogbo ọ̀rọ̀ tẹ̀yìn ń sọ wípé ìlú le, gbogbo nǹkan tẹ̀yìn sọ pé nira pọ̀, wípé nǹkan gbowó lórí, kíní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́, gbogbo èyí tẹ̀ ń sọ yẹn kò má sí ìtókàn èmi, àbí kí ló kàn orú àwa nínú nǹkan tí ò kàn wá? Wọ́n ní gbogbo ìbéèrè lórí ètò ọrọ̀ ajé táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń béèrè lọ́wọ́ àwọn wípé ètò ọrọ̀ ajé ó ń ṣòjòjò, àwọn kan á ní ó ti dojú kọlẹ̀, àwọn kan á ní ó ti polúkúmuṣu. Kò sí èyíkéyìí tẹ́ ẹ pé Ààrẹ Bọ́lá Tinubu ní gbogbo èyí tẹ́ ẹ sọ yẹn tiyín ni o, torí kò sí ìtò kan àwọn níbẹ̀. A dẹ̀ ní a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, pẹ̀lú eléyìí tá a gbọ́ lẹ́nu aláṣẹ, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ sì máa gbọ́ dáadáa sí i.
Ẹ káàbọ̀ sí ètò bó ṣe ń lọ ní ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń like, ẹ ṣe à ń rí àwọn comment, ẹ ṣe à rí bẹ́ẹ̀ ń subscribe. Bákan náà la rí bẹ́ẹ̀ ṣe ń bá wa share àwọn fídíò wa lọ́tùn lósì. Adúpẹ́ o, àmọ́ rírì yín. Dàmílọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́run ṣẹ̀yẹ òun lorúkọ mi. Nínú ìwé ìròyìn Punch, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ pé ní Friday tó kọjá, ìyẹn ọjọ́ Jímọ̀ tó kọjá yìí títí di òní, òun ní ẹ̀ṣọ́ aṣọ́bodè káàkiri ti sọ pé àwọn máa máa ta ìrẹsì 25 kg ní 10,000 náírà. Àmọ́ ìrẹsì yìí ni wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn kan tó ń ṣe onífàyàwọ́. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn èèyàn méje Lọ sì gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra látàrí hílàhílo rògbòdìyàn a máa tò sórí ìlà kó ba lè rí ìrẹsì rà. Ṣùgbọ́n àwọn agbẹnusọ fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti jẹ́ ó di mímọ̀ pé ó dùn àwọn jọjọ o páwọn méje òun ni wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ṣùgbọ́n kì í ṣe ẹjọ́ àwọn, torí pé bírúfẹ́ nǹkan báyìí bá fẹ́ ṣẹlẹ̀, ó ṣeé ṣe káwọn nǹkan báyìí máa wáyé. Àwọn èèyàn wá ń ṣèbéèrè lọ sọ́dọ̀ wọn pé ńgbà tẹ́ ẹ mọ̀ pé èrò máa pọ̀ tó wá ra irú ìrẹsì yìí, kí ló dé tí ẹ̀yin ò ṣe pín ìrẹsì yìí, kẹ́ ẹ pín lójúlé sójúlé, tàbí kẹ́ ẹ lo àwọn landlord, àwọn CDA chairman? Ó ṣáà mọ gbogbo àwọn tó jẹ́ landlord, gbogbo landlord ló dẹ̀ mọ àwọn tenant tó wà nínú ilé ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ṣe lọ́nà báyìí, kò ní í fa go-slow lọ́nà, kò ní fa táwọn èèyàn máa ṣùrù bo ibẹ̀ tó máa wá para wọn, àbí káwọn èèyàn mú nọ́mbà, bó bá ti péye nọ́mbà báyìí, kó ní kálukú kó padà sílé wọn ni. Àwọn kan sún nígbà tẹ́ mọ̀ pé èrò máa pọ̀ báyìí, àwọn oníṣẹ́ pàjáwìrì, ambulance, emergency responder wo gan-an lẹni kó wà níkàlẹ̀ láti máa dóòlà ẹ̀mí àwọn èèyàn bí ooru fẹ́ mú wọn ni àbí nǹkan kan fẹ́ ṣe wọ́n. Àwọn kan tún wá bojú ọ̀nà míì wò ó lápá ibìkan. Lóòótọ́, àwọn ìrẹsì tó gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ yìí, torí pé ìrẹsì jẹ́ ìrẹsì ilẹ̀ òkèèrè jẹ́ nǹkan tí wọ́n ní kó má kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ṣé wọn ò wá máa sọ pé sàdánkátà yín o, ẹ̀yin onífàyàwọ́, nígbà tó jẹ́ pé ìrẹsì fàyàwọ́ yìí náà lẹ̀ tún ń tà padà fáwọn aráàlú? Ìlú Àgídìgbo lọ̀rọ̀ yìí, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀ ọ́. Àwọn kan á máa fi orílẹ̀-èdè Nàìjíríà, wọn á máa fi wé jogbo, wọn á ní jogbo bí orógbó, jogbo bí orò. Ǹjẹ́ jogbo lórílẹ̀-èdè Nàìjíríà bí? Rẹ̀mílẹ́kún.
Ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tó sọ yìí, ọ̀rọ̀ ọ̀hún wá dàbí àgbà lọ́wọ́ mẹ́ẹ̀ẹ́nì balẹ̀ jòǹtò òjálé onílé bó tiẹ̀ mọ́lẹ̀. Ẹ gba ìrẹsì lọ́wọ́ àwọn tó fẹ́ fi lọ sọ̀rọ̀ ajé, ẹ wá tún dì sínú àpò 25 kg, ẹ̀ ń tà lẹ́gbẹ̀rún 5, ẹ̀ ń fowó àbúṣàbú lálejò. Ṣé lèyí ló fẹ́ tán ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè? Àbájọ àṣàwọn náà mọ̀ pé ìyà ń jẹ wá nílùú tá a wà yìí, nǹkan ò fi bẹ́ẹ̀ dán mọ́rán mọ́. Wọ́n wá mọ̀ọ́mọ̀ pọ́n irọ́ léwé fún wa. Ẹ pọ́n rẹsì sínú báàgì, ẹ wá ń tún tà níyẹn nǹkan tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn tó lọ́ọ́ fi ẹ́ fi ṣọ̀rọ̀ ajé. Gbọ́ná, ẹni kó má kó àwọn nǹkan wọlé látòkè òkun. Ìrẹsì wo lẹ̀yin ń jẹ nínú ilé? Àwọn nǹkan wo lẹ̀ ń lò? Òkè òkun yìí àti àwọn ìlú míì tó fara pẹ́ orílẹ̀-èdè yìí tó jẹ́ alámúlégbè wa, ibẹ̀ lẹ ti ń lọ, tẹ́ ẹ ti lọ ń ṣararedi, tẹ́ ẹ ti ń jẹ̀gbádùn, ẹ̀yin àtàwọn mọ̀lẹ́bí yín. Bẹ́ẹ̀ ẹ fẹ́ káwọn aráàlú tó kù kí wọ́n lẹ́tọ̀ọ́ sí nǹkan tí ẹ̀yin náà tẹ́ ń jẹ mùdùmúdù ẹ̀. Ẹ̀yin nu o, Ọlọ́run náà ni. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi, bó ṣe ń lọ ní ìkànnì Yorùbá Gidi TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ààrẹ Bọ́lá Tinubu wọ́n mà padà ti sọ̀rọ̀ síta? Ààrẹ Bọ́lá Tinubu sọ pé ìjọba òun kò ní ìdáhùn sí gbogbo ìbéèrè lórí ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ wípé ètò ọrọ̀ ajé ti polúkúmuṣu, ètò ọrọ̀ ajé ti fẹ̀gbẹ́ wọn gànà, ètò ọrọ̀ ajé ti dojú kọlẹ̀. Kí wọ́n ní kí ló kà wọ́n ní nǹkan tí ò kọ̀ wọ́n. Àmọ́ ààrẹ ní kò sẹ́ni tó lè wá bá òun tó lè fọwọ́ sọ̀yà wípé láòkó ìṣèjọba òun, òun ò gbìyànjú o. Ó ní ẹ wò ó, tẹ̀gàn ló kù, òun gbìyànjú láti wá ojútùú sí ìpèníjà èyí tó ń kojú orílẹ̀-èdè yìí báyìí, táwọn kan ń sọ wípé níṣe lòun jókòó tóun káwọ́ bọ̀tán. Ó ní tiyín lẹ sọ yẹn, nítorí àròmàlà tiyín o, tẹnu àpẹ ló fẹ́ gbọ́. Tinubu sọ̀rọ̀ yìí níbi ìpàdé tó ṣe níléeṣẹ́ ìjọba làbújá lọ́jọ́ Àìkú pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ gómìnà àti àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ọrọ̀ ajé, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé tó ń ṣòjòjò. Ṣùgbọ́n láàárín àwa àtiyín, ṣé ẹ mọ̀ wípé tá a bá ní káwọ́ lákòókò ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu, ṣé lóòótọ́ ni wọ́n gbìyànjú? Ẹni burú mọ́, ṣùgbọ́n ẹni tó fẹ́ wí fún ló ń wá. Ẹ jẹ́ á wo àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé látìgbà tó ti dórí àlééfà. Ṣètò owó ìrànwọ́ epo tí wọ́n yọ ni wọ́n fi gbìyànjú, àbí tí owó epo tó gbówó lórí ni wọ́n fi gbìyànjú? Ṣáwọn ìlànà ètò ọrọ̀ ajé tí wọ́n ṣe èyí tó mú ara ní àwọn aráàlú ni wọ́n fi gbìyànjú ni, àbí tí owó dọ́là tó ti di ₦1,850 ni wọ́n fi gbìyànjú, àbí ti euro, àbí ti pounds tó ti gbówó lórí òun ni wọ́n fi gbìyànjú? Ètò ọrọ̀ ajé wo gan, àwọn ìgbìyànjú, àwọn ìlànà wo, àwọn ọ̀nà àtọ̀ wo ni wọ́n gùn lé tá a lè sọ wípé lóòótọ́ ní ẹdìyẹ Ààrẹ Bọ́lá Tinubu ń làágùn, ṣùgbọ́n ìyá rẹ̀ ni ò jẹ́ àmọ̀? Jàǹbá ń tà fún jàǹbá, irọ́ ń parọ́ fúnrọ́.
Ẹ wá sọ wípé gbogbo èyí táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n yàn yín sípò ń sọ yẹn, kò sí èyí tó kàn yín o, tóníkálukú òun ni wọ́n sọ, torí ẹ̀yin mọ̀ nínú ara yín. Ààrẹ ló ń sọ bẹ́ẹ̀ o wípé ẹ ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Lóòótọ́ ni ẹ ṣe gudugudu méje lóòótọ́, àbí ẹ ṣe tẹ́ fi ń fara ní àwọn aráàlú tí gbogbo nǹkan fi gbówó lórí, tí ráìsì tẹ́ ẹ bá ní ₦40,000, ₦45,000, ₦38,000 tó ti di ₦85,000, ₦88,000 bá ṣé ẹ gbìyànjú lóòótọ́? Ẹ gbìyànjú, ṣùgbọ́n kí wàá ní ká ti pe tàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà.
Bá a bá ń bá ààrẹ Tinubu wí, ẹ jẹ́ á fẹsẹ̀ kan náà dé ọ̀dọ̀ àwọn gómìnà. Kí gan-an ni iṣẹ́ àwọn gómìnà? Àbí wọ́n kọ̀ jókòó wọn káwọ́ bọ̀tán ni? Nípínlẹ̀ Ògùn, gómìnà Dàpọ̀ Abíọ́dún ní òun ti lọ ra tírélà ìrẹsì 100, òun á wá máa tà á lówó kéékèèké. Ṣèbẹ́yìn náà lẹ ló ní fàyàwọ́ ò dáa. Àwọn ìrẹsì tẹ́ lọ rà yìí, àwọn kan ló fẹ́ lọ fi ṣọrọ̀ ajé, wọ́n ya owó lọ rà á. Bó tiẹ̀ jówó wọn ń kọ́, ṣé gbèsè kọ́ nìyẹn fún wọn? Ẹ̀yin wá ra àwọn ìrẹsì yìí, ẹ wá lẹ fẹ́ máa tà á fáwọn èèyàn. Ṣé ìyẹn fẹ́ tán ìṣẹ́ àbò fẹ́ tán wàhálà táwọn ọmọ orílẹ̀-èdè yìí ń kojú? Ẹni mélòó gan-an ló lówó láti lọ ra àwọn ìrẹsì tẹ́lẹ̀ fẹ́ tún tà yìí? Yàtọ̀ séyìí, gbogbo àwọn nǹkan tẹ́ wá lẹ́ fẹ́ ṣe, àwọn kan o, ẹ máa ṣàyẹ̀wò ọ̀fẹ́ fún wọn. Ẹni mélòó gan-an ló fẹ́ gbàyẹ̀wò ọ̀fẹ́ yìí? Bẹ́ẹ̀ bá tún ní ti òṣèlú bọ̀, ẹ jẹ́ á wá kó ìpínlẹ̀ Ògùn, ẹ jẹ́ á lọ sí gbogbo àwọn ọ̀dọ́ gómìnà tó kù. Kí gan ni gbogbo àwọn gómìnà yìí ń ṣe? Àwọn kan ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, nínú àwọn ìwé ìròyìn náà ni ó pé àwọn ọ̀nà tó dáa lòun lọ ń túnṣe, àwọn ọ̀nà tí ò dáa tó yẹ kó túnṣe ó fi wọ́n lẹ̀ kó tún wọn ṣe. Kí wá gan-an níṣèjọba àwọn gómìnà yìí, kí ló já mọ́, kí ló dá lé lórí? Bẹ́ẹ̀ bá sọ pé kó dìbò fún yín, kò sí tẹ̀ ní sọ tán. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, a mú ìròyìn wá fún yín láti gúúsù ìlà oòrùn léyìí tó ní ṣe pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ kan tó sọ wípé wọn ò tí ì wá tún àwọn ojú pópó yìí ṣe. Wọ́n ní kódà bá àwọn iléèwé bá ń lọ iléèwé, wọ́n máa ń gbé wọn fò afárá ni níbi tí wàhálà yìí pọ̀ dé. Ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ fẹ́ wá sọ pé kó dìbò fún yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe débẹ̀, wọ́n wá dìbò fún yín tán, ẹ wọlé, kò sí nǹkan tẹ́ ẹ wá ń ṣe sí i. Ẹ̀yin nu o, Ọlọ́run nu. Nínú ìwé ìròyìn Vanguard, ìjàmbá mà ṣe ní agbègbè Zango Kulende ní Ìlọrin, olúùlú ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn ọmọ ìyá mẹ́ta, obìnrin méjì, ọkùnrin kan, tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Ìyá wọn ló bọ́lẹ̀ nú ọkọ̀, ó lóun fẹ́ lọ ra nǹkan tó fẹ́ sè káwọn ọmọ yìí náà bá lè jẹ. Àwọn ọmọ bá wà nú ọkọ̀, wọ́n bá ṣèèṣì tẹ lọ́ọ̀kì tó wà nínú mọ́tò. Ooru wá mú àwọn ọmọ yìí débi pé ooru wá mú wọn, ooru yìí ó mú wọn pa. Àti ìyá wọn máa dé látọ̀ọ̀kan tó rí i pé mọ́tò ti lọ́ọ̀kì, ó sáré kígbe, wọ́n bá já fèrèsé yìí, wọ́n kó àwọn ọmọ yìí jáde, ó di dìgbàdìgbàdìgbà nílé ìwòsàn tó súnmọ́ wọn. Ìgbà tó gbé wọn débẹ̀, àwọn yẹn ní ẹ máa gbé wọn lọ sí UITH o, ìyẹn University of Ilorin Teaching Hospital tó wà ní Òkè Òyì ní ìpínlẹ̀ Kwara. Pàtó máa gbé àwọn ọmọ yìí débẹ̀, wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jẹ́ Ọlọ́run nípè. Ìkúnlẹ̀ àbíamọ, wọn lóbìnrin yìí kọ́kọ́ dákú ni, ìyẹn ìyá àwọn ọmọ yìí. Kí la ti pè é lẹ́ni tó jáde ńlé? Ẹ̀yin ọmọ ẹ dúró, mo fẹ́ lọ ra nǹkan o. Pàtó máa dé, òkú àwọn ọmọ ni gbogbo ẹ̀ padà já sí. Ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ti gbé lọ sí ìtẹ́ ìsìnkú mùsùlùmí tó wà ní Ìlọrin nípínlẹ̀ Kwara. Kọ́ba òkè kó ṣàánú abiyamọ.
Gbogbo abiyamọ ayé àní fojú sunkún ọmọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbàgbọ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ jẹ́ ẹgbẹ́ kan tí wọ́n ń jà gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, tí wọ́n sì ń jàjà gba àwọn aráàlú sílẹ̀. Kì í ṣe ẹgbẹ́ òṣìṣẹ́ nìkan. Láti ìgbà tí ìfẹ̀hónúhàn ti ń wáyé láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, làwọn èèyàn ti ń sọ wípé kẹ́gbẹ́ òṣìṣẹ́ daṣẹ́ sílẹ̀, kí gbogbo nǹkan kó yarọ, kí iṣẹ́ gbogbo kó má ṣiṣẹ́, káwọn èèyàn máa mọ́ṣẹ́ lójú, bóyá ìjọba àpapọ̀ wọ́n á jí gìrì sí gbogbo bí nǹkan bó ṣe lè kókókó yìí. Ṣùgbọ́n níṣe ni ìjọba àpapọ̀ sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ẹ̀yin òṣìṣẹ́, àní kẹ́ ẹ má dẹ́tẹ̀ o, ẹ dẹ́tẹ̀ bẹ́ẹ̀ bá ti lè dánú gbógbé, nítorí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kọ́kùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn ni. Ta ló fẹ́ lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lóde ni ó di dandan kẹ́nìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ẹgbẹ́ òṣìṣẹ́, tẹ́ ẹ bá fi lè gùn lé ìyanṣẹ́lódì yìí, ẹ kàn dín nínú yọ ibi tẹ́ ẹ lérò lẹ ti máa bára yín. Ìjọba àpapọ̀ ló ń dún mọ̀húrú màrúurú bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ ààrẹ náà, àwọn náà ń dúnkokò. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, wọ́n ti gba ìwé ìkìlọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè yìí àti alákòóso fétò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí yẹn, Ọ̀gbẹ́ni Fágbèmí Lateef, wípé kò gbọ́dọ̀ sí nǹkan tó ń jẹ́ ìfẹ̀hónúhàn. A dẹ̀ gbàgbọ́ wípé ọ̀nà kan ṣoṣo tí àwọn ará ìlú fi lè fi àìdùnnú wọn àti àìnítẹ́lọ́rùn lórí bí ìjọba bí wọ́n ṣe ń ṣe àwọn aráàlú ni pé kí wọ́n fi ẹ̀hónú hàn. Ibi gbogbo kẹ̀ lọ́ ti ń kẹ́dìyẹ alẹ́, kò síbi tí wọn ò ti ń fi ẹ̀hónú hàn. Kí ló wáá dé táwọn ìjọba wa wọn kì í fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Ara wọn kò òótọ́ ọ̀rọ̀, nítorí pé wọ́n ti mọ̀ wípé nígbà tí àwọn èèyàn bá bọ́ sópópónà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa fẹ̀hónú hàn, òun ni àwọn èèyàn tó kù àti àwọn orílẹ̀-èdè káàkiri àti àwọn àjọ àjọ láwọn orílẹ̀-èdè á mọ ìṣòro tó ń fín wa lápè lórílẹ̀-èdè yìí. Gbogbo ohun tá à ń bọ̀ àbá wa tú síta. Wọ́n bá ní ẹgbẹ́ òṣìṣẹ́ ò gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì yìí o. Ṣé ẹ mọ̀ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ ni wọ́n ní àwọn máa gùn lé ìyanṣẹ́lódì tó bá di ọjọ́ 17 oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn ní ọ̀la òde òní, láti fi hàn wípé àwọn ò faramọ́ bí nǹkan ṣe wọ́n yìí. Bẹ́ẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ yìí ò gbẹnu sókè, kò sí àlékún tó dé bá owó oṣù wọn. Àwọn nǹkan tí wọ́n dẹ̀ ń rà kí ojoojúmọ́ ló ń gbowó lórí. Ṣé kò tó kí wọ́n fi ẹ̀hónú hàn? Nígbà tí ìfẹ̀hónúhàn yìí tí wọ́n ti ń ṣètò ẹ̀, tí ìrọ́kẹ̀kẹ̀ ti ń wá bẹ́ẹ̀, táwọn ìjọba náà ti gbọ́, tí wọ́n ti kọ́kọ́ fọ̀rọ̀ léde kìlọ̀ fún wọn, ni wọn náà ti bẹ̀rẹ̀ sí máa dúnkokò pé tẹ́ ẹ bá fi lè gùn lé ìyanṣẹ́lódì, kódà ilé ẹjọ́ sọ pé àìbófinmu ni tẹ́ ẹ bá fi lè gùn lé, tẹ́ bá dẹ̀ ti fi lè lu páńpẹ́ òfin, ó di dandan kí idà òfin kó ṣá àwọn òṣìṣẹ́. Látàrí ìdí èyí, àwọn 75 wọ́n máa ti ń yọwọ́ yọsẹ̀ wọn pé àwọn ò sí ń bẹ́, àwọn ògùn lé ìyanṣẹ́lódì o. Kí ni ká ti wá gbọ́ wípé ẹgbẹ́ ẹ̀yà Yorùbá ni ìyẹn Afẹ́nifẹ́re, èyí tí ó jẹ́ bàbá wa alàgbà Fáṣọ̀rántì, Reuben Fáṣọ̀rántì, àwọn ni wọ́n ń léwájú ẹgbẹ́ yìí, ni wọ́n ti sọ pé ẹ jẹ́ àfọwọ́wọ́nú ká ní sùúrù lórílẹ̀‐èdè Nàìjíríà o, nítorí nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù. Àwọn èèyàn bá ní ṣó yẹ ká tún máa gbọ́ wípé ṣe lẹ tún ń bẹ àwọn èèyàn, ló yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa léwájú táwọn èèyàn máa máa tẹ̀lé yín láti lọ sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí ìṣàkóso aláṣẹ Bọ́lá Tinubu. Wọ́n ní ṣé kìí ṣe pé bàbá Fáṣọ̀rántì ti ń gbowó àbẹ̀tẹ́lẹ̀ ṣá? Ṣé kìí ṣe pé bàbá wọn ti ń gbowó kọ́bẹ́? Ṣé kìí ṣe pé bàbá náà ti dàpọ̀ máwọn tá à ń sọ yìí? Ṣé kìí ṣe pé bàbá ti ń jẹ dòdò tí wọn ò lè sòdodo mọ́? Èwo wá lábọ̀rọ̀ máa fọwọ́ wọ́nú látàrí gbogbo nǹkan tó wà ńlẹ̀? Ọ̀rọ̀ yìí pọ̀, bẹ́ẹ̀ bá nawọ́ gan ìwé ìròyìn Punch ẹ̀ kà dáadáa sí i.
Nínú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì, bẹ́ẹ̀ bá gbàgbé, Association of Master Bakers, ìyẹn ẹgbẹ́ àwọn aṣebúrẹ́dì náà máa gùn lé ìyanṣẹ́lódì ní oṣù kejì tá a wà yìí, ìyẹn ọjọ́ 28 oṣù kejì ọdún yìí, 28 February, tó jẹ́ ọjọ́rú ọ̀sẹ̀ yìí. Wọ́n ní pé wàhálà yìí pọ̀ jù, kò sí báwọn ṣe fẹ́ máa ṣe é mọ́. Owó táwọn fi ń ṣiṣẹ́ gan ò ká nǹkan, gbèsè mọ́ gbèsè, búrẹ́dì ò ṣeé ṣe, fúláwà ní kí ló ṣubú tẹ̀ wọ́n, ṣúgà rí kò ṣeé rà. Ẹ̀yin náà mọ̀ye tẹ̀ ń ra kírètì gbogbo nǹkan tó ń lò láti fi ṣe búrẹ́dì àtàwọn nǹkan míì tí wọ́n ń ṣe pẹ̀lú ìyẹ̀fun. Wọ́n láwọn náà máa gùn lé ìyanṣẹ́lódì o. Àwọn tó ń ṣe omi inú ọ̀rá àtomi inú ike náà ló fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Bí gbogbo èèyàn bá wá daṣẹ́lẹ̀, kí wá gan-an ló kù? Kí wá gan-an ni ààrẹ Tinubu fẹ́ sọ fún àwọn tó ń gbowó orí láti lọ ṣe? Ń bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo àwọn èèyàn yìí àtàwọn ẹgbẹ́ yìí ni wọ́n ń gba owó orí lọ́wọ́ wọn. Bí gbogbo àwọn ẹgbẹ́ yìí bá wá gùn lé ìyanṣẹ́lódì, ṣó tọ́ sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti gba owó orí lọ́wọ́ wọn? Mò ń tẹnu mọ́ àwọn gómìnà àti ìjọba ìpínlẹ̀, oṣooṣù ló ń gbowó lọ́wọ́ ìjọba àpapọ̀. Kí ló ń fowó oṣù ṣe? Gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn aráàlú gẹ́gẹ́ bí owó orí, báwo ló ṣe ń ná? Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn tó ń tajà, wọ́n á ní lókà máa gbà, stéètì á gbà, àwọn á tún san fáwọn ọlọ́jà náà. Bẹ́ẹ̀ kẹ̀, gbogbo owó tẹ̀ ń gbà yìí, ètò ààbò ó mẹ́hẹ, ètò ọrọ̀ ajé kò fara re lọ, kí wá gan-an lowó tẹ̀ ń gbà? Àwọn tẹ̀ ń ṣèjọba lé lórí, mùdùmúdù ìṣèjọba àwa ara wa mélòó gan-an ló ti jẹ́? Kó máa rókì lọ́kàn kó wá yín.
Tóhun tá à ń jẹ bá tán nílẹ̀, ohun tá a kì í jẹ ló máa kọ̀ ló dífá fún bí àwọn èèyàn ṣe padà láti máa mu ice water tá a ti kọ̀ sílẹ̀. Ṣe rántí wípé láyé ìgbà yẹn, àwọn èèyàn á rọ omi sínú láílọ́ọ̀nù, wọ́n á máa tà á láwọn ẹ̀bá ọ̀nà? Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gbọ́ ìròyìn tí Dámilọ́lá kà tán nínú ìwé ìròyìn yẹn wípé àwọn tí wọ́n ń ṣe nǹkan àtàwọn aṣebúrẹ́dì, wọ́n sọ pé àwọn máa daṣẹ́ sílẹ̀. Àwọn tí wọ́n ń ta omi inú ike àtomi inú ọ̀rá náà, ní báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa ta omi inú láílọ́ọ̀nù, èyí tí wọ́n máa lọ bù tó jẹ́ omi àbúrọ̀, wọ́n á rọ́ sí láílọ̀, wọ́n á wá gbé e sínú fridge tàbí freezer kó lè tutù. Òun làwọn èèyàn dẹ̀ mú sí yìí o. Wọ́n ní ibi ayé bá yí sí náà làwọn èèyàn yí sí. Ìwé ìròyìn Vanguard tó jáde lénìí, ó mẹ́nu bà á wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa ta ice water lópòpónà. Ice water láyé ìgbà yẹn tó jẹ́ pé ₦1 2, ₦1 là ń rà á, ní báyìí mẹ́ta ₦50 ni wọ́n rà á láwọn omi tó ń bù. Àwọn omi tó jẹ́ wípé oríṣiríṣi omi làwọn èèyàn ń rọ, báwo ni kò ṣe ní débẹ̀? Nítorí wípé tó o bá fẹ́ ra pure water kan báyìí, ó ti di ₦50. Tó o bá fẹ́ ra oní ₦100, ó ti di méjì báyìí. Mélòó lèèyàn wá fẹ́ wá rà? Èló ń ta báàgì pure water? Nítorí ìdí èyí làwọn èèyàn ṣe sọ wípé tó bí nǹkan tá a mọ̀ ọ́ jẹ́ tó bá tán, ẹ jẹ́ a máa mú ìtí àmọ́ jẹ o lọ́ fi lọ mú omi. Ìgbà wo ni a ti ń kọ̀wé sí àrùn onígbá méjì? Ìgbà wo ni àwọn èèyàn ò ní bẹ̀rẹ̀ sí máa ní ìgbọ̀nsẹ̀ gburu àti èébì? Ìgbà wo làwọn èèyàn ò ní kúnlé ìwòsàn lóní jàǹtìrẹrẹ? Ilé ìwòsàn ọ̀hún, béèyàn bá débẹ̀ ní ìsinyìí, bí ẹni fowó ayé ránṣẹ́ sí tọ̀run ni, nítorí iye tá à ń ra oògùn báyìí lòun náà ti gbẹnu sókè gegege bíi wípé kọlọ̀ kó gbà wá ń bẹ̀. Oògùn òṣèkọlù, yálà tí ẹ bá rà nílé ìwòsàn tàbí tẹ bá lọ rà níta. Owó ètò ìlera gan kò ṣeé sọ, ó ti kọ sísọ. Ẹ wá ní kí nǹkan má ṣẹlẹ̀ nílùú tá a wà yìí. Ìgbà wo gan ni má kú ò ní kú? Nígbà tí àwọn tá a wò gẹ́gẹ́ bí ààrẹ, tó jẹ́ pé ààrẹ fúnra wọn tó jẹ́ adarí orílẹ̀-èdè, ni wọ́n ti ń sọ wípé gbogbo tẹ́ ẹ sọ yẹn, àpò ara yín ni, kò sí ètò kan àwọn ń bẹ̀ lórí ètò ọrọ̀ ajé. Àwọn gbìyànjú tàwọn, àwọn dẹ̀ mọ̀ pé àwọn gbìyànjú. Kí wàá tún la wá fẹ́ sọ ṣọ́rọ̀ tún kù.
Ọ̀rọ̀ ọmọ ní Rẹ̀mílẹ́kún sọ yìí, àrùn onígbá méjì. Hey, bá a bá kọ̀wé sáàrùn onígbá méjì nílùú yìí, ṣápá ìjọba máa ká àwọn ilé ìwòsàn ìjọba tó jẹ́ ti agbègbè, ìyẹn community health center, mélòó gan-an ló tí ì rí ṣe? À ń bọ̀ sí ń bọ́ sí àwọn ilé ìwòsàn tìjọba ìpínlẹ̀ àti ilé ìwòsàn olùkọ́ni, ìyẹn àwọn tertiary health institution. Owó oògùn ò ṣeé kọlù, káwọn èèyàn tún mọmi ó tún di wàhálà. Oúnjẹ rèé, wọn ò lè ríra. Omi rèé, wọn ò tún lówó láti tún rà á. Ǹjẹ́ mọ ice water bó làwọn èèyàn ti ń rómi tán ń pọn tó fi ń ṣe ice water yìí? Gbogbo ìgbà màkọ́ la máa máa ké pe Èdùmàrè. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè kó wá ràn wá ṣe. Torí ẹ̀ ni adarí ṣe wà lẹ́ka gbogbo. Àwọn kan dẹ̀ ló yàn sípò gẹ́gẹ́ bí adarí, kí wà gan-an níṣẹ́ wọn? Ẹni àní ó kíni lẹ́yìn. Ẹ̀gún ló fi sọ́wọ́ yìí o. Ẹ̀yin tó yàn sípò, irúfẹ́ ìní lọ́dún tó kọjá, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìdìbò ààrẹ tán lánàá ní on the 26. Hey, kò ìpọ́dún kan tó yàn yín sípò o. Kẹ́yìn náà kẹ́ ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe.
Ṣẹ́gbẹ́ òṣìṣẹ́ máa gùn lé ìfẹ̀hónúhàn wọn lọ́la àti ìdáṣẹ́sílẹ̀? Ṣé wọ́n máa wo ìdúnkokò èyí tó wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ àti ààrẹ orílẹ̀-èdè yìí? Ṣé wọ́n tiẹ̀ máa tẹ̀síwájú láti sọ wípé bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí, nǹkan tá a máa ṣe la máa ṣe, àwọn ò ní bojú wẹ̀yìn, bẹ́ẹ̀ àwọn ò ní dẹ̀yìn láti fi ẹ̀hónú wọn wọ̀n, nítorí àwọn ni wọ́n yan àwọn aláṣẹ sípò láti béèrè ẹ̀tọ́ wọn? Ṣó máa wáyé? Ẹ jẹ́ a pàdé níbi tá a ti máa máa mú àkọ́tún ẹ̀ wá fún yín, gbogbo bí ìyanṣẹ́lódì ọ̀hún àti ìfẹ̀hónúhàn yìí, gbogbo bí ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónúhàn ọ̀hún náà ṣe máa rí tó bá di lọ́la òde. Ẹ darapọ̀ mọ́ wa ní ìkànnì Yorùbá Gidi lórí ètò Bó Ṣe Lọ, níbi tá a ti máa máa mú wá fún yín bí ìfẹ̀hónúhàn àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí bó ṣe máa lọ sí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi. Ó dìgbà.
Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ. Àwa la máa wá, ẹ̀yin là máa bá.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.